Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Lórí ọ̀rọ̀ owó náírà tuntun tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ìbẹ̀rù bojo náà ló ti bá àwọn òṣìṣẹ́ báǹkì báyìí, látàrí wípé àwọn ìgbìmọ̀ àti àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu wọ́n ń káàkiri, àti wípé àwọn èèyàn náà ni wọ́n ń fi ìdájọ́ sọ́wọ́ ara wọn. Inú ìwé ìròyìn Daily Post ńlọ wà láàárọ̀ yìí.
Ilé-ẹjọ́ tó ga jù lọ gbàsíà ìdíje ipò aṣòfin Yobe lọ́wọ́ Machina, ló bá gbé e fún Lawan. Ojúwé ìròyìn The Guardian tó jáde lórí ọ̀tọ̀ ló wà.
A wá sọ̀rọ̀ lórí yìí hùn tá a bá ṣe tán.
Bó ṣe jẹ́.
Ó yani lẹ́nu.
Ó jọni lójú.
Ó jọni lójú. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, lórí ọ̀rọ̀ náírà náà ni mo ṣì wà. Àwọn ilé ìfowópamọ́ náà ni a ti sọ pé gbèdéke iye tí èèyàn lè gbà báyìí náà ló jẹ́ 20,000 náírà, ₦20,000, tó sì jẹ́ páwọn POS gbogbo náà ni wọ́n ń gba 1,000 lórí 10,000 nípínlẹ̀ Kwara.
Èyí ò ṣe kéré.
Ebi wọn ti ń gba 1,000 lọ́dọ̀ tí àlọ́ láwọn ibì kan tí ń gba 2,000 lórí 10,000. Ebe èèyàn kan ní Kubwa ń bí lẹ́sọ̀ lánàá òun ní Kubwa junction bí ó fẹ́ gba 30,000 yẹn ní òun máa gba 10,000 lórí 30,000. Kọ́lọ́hún ọ̀ṣàánú.
Ìbá mi. Ìwádìí bẹ̀rẹ̀ lórí bàálù àwọn ológun ojú òfurufú tó já lulẹ̀ nílùú Èkó. Ojúwé ìròyìn The Guardian ló wà.
Lórí ọ̀rọ̀ tí mò ń sọ̀bọ̀ tí mo ò tí ì sọ tán, ṣe mọ̀ pé ijó tó bá káni lára ńlá àdìkún kù jó. Nínú ìwé ìròyìn Punch tó Punch ẹ̀ jáde láàárọ̀ yìí, EFCC náà ló ti fi ṣìkún òfin gbé ẹnìkan tó jẹ́ máníjà adarí ilé ìfowópamọ́ tó kó ₦29 million pamọ́ tí ò kó sínú ATM. Owó ti tún.
Kí ló fẹ́ fi ṣe?
₦29 million. Ṣé tí twenty Àbújá wa ní àyìnkọ́, Àbújá wa ní àyìn ni o. Tó bá kó ₦29 million sí ẹnu ATM, ṣé ayé ò ní rọ̀ wá lọ́rùn? Èló là ń gbà? Èló gan lówó tá a ní báǹkì ọ̀hún tí ò ní rọ̀ wá lọ́rùn?
Àbí?
₦29 million. Ẹ gbọ́ láàárọ̀ yìí, mánéjà, àwọn daddy yín, àwọn mummy yín nù.
Àwọn ẹ̀gbọ́n yín.
Báwọn kan bá sì sọ̀rọ̀ ní ìsẹ̀yẹ́ pé kinní kan ni ara àwọn tí wọ́n tẹ̀ ń sọ pé wọ́n jẹ́ youth, wọ́n fẹ́ wá lead nù.
Lórí ẹ̀sùn jìbìtì bílíọ̀nù 3 náírà, ilé-ẹjọ́ tú gómìnà Imo tẹ́lẹ̀ Okorocha àtàwọn míì sílẹ̀. Ojúwé ìròyìn The Nation ló wà.
Nínú ìwé ìròyìn Punch tó Punch ẹ̀ jáde, mo ṣì wà, n ò tí ì kó lórí ọ̀rọ̀ owó náírà àlọ́ká ńlá ṣẹ́. Àwọn gómìnà, àwọn ẹgbẹ́ náà ni wọ́n ti ń gbé gbèsè òfin o tako CBN, yíyún báńkì àpapọ̀ wa, lórí gbèdéke ọjọ́ tó ní ààfin owó àtijọ́ dà tí í ṣe ọjọ́ 10 àbẹ̀ tí í ṣe ọjọ́ 10 nínú oṣù tá a wà yìí. Èmi dẹ̀ wá wò kó tó di pàtì ẹ̀ka gan gẹ́gẹ́ bí onímọ̀ nípa ọrọ̀ ajé, ṣé mọ̀ pé àwa kúkú máa ń sọ, Yorùbá ní tí n bá fi ẹnu yìí má jẹ́, tí n bá fi sọ̀rọ̀, wọ́n sì ní bọ́mọdé bá ń gégi nígbó,
góbì fún ọ, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀ fún ọ, àgbà ló mọ ibi tí ó wò sí.
Àwọn ọmọdé tí ń mọ ibi tí ó wò sí báyìí. Àwọn ọmọdé kan wà tó jẹ́ pé ajá gbà nínú ọ̀rọ̀ ọrọ̀ ajé. Ọmọdé ni wá lọ́jọ́ orí, àmọ́ tá a bá ń sọ̀rọ̀ nípa ọrọ̀ ajé, àwa náà ti dàgbà débì kan tá à ń gbà àwọn èèyàn kan nímọ̀ràn pé bá a ti ṣe, bá a ti ṣe, bá a ti ṣe rè látàrí ẹ̀kọ́ eléyìí tá a ti kọ́, tó sì jẹ́ pé ẹ rántí pé ohun tá a sọ ńjọ́ kínní àná náà, òun ni CBN padà wá Tó padà wá ṣe.
ṣe.
Kí kúkú ṣe pé wọn ti bá bàbá sọ̀rọ̀ tẹ́lẹ̀ ní àti wọn mọ́ra rí.
Bó ṣe yẹ kó rí ni.
Àmọ́ bó ti yẹ kó rí nígbà jẹ́ pé n tá a mọ̀ ni. Yàrá rí lórí ọ̀rọ̀ gbèdéke ìgbà tá a náwó yìí dá yìí, gẹ́gẹ́ bí onímọ̀ nípa ọrọ̀ ajé o, kò tọ́ kí wọ́n ó tún sún síwájú.
Lẹ́yìn ọjọ́ 10 kò tún tọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Tí wọn ò bá sún síwájú mọ́, kò sí báǹkì tí ó máa fún yín lówó àtijọ́, owó tí ń kó gbà wọlé mọ́ lẹ́yìn ọjọ́ 10.
Bí wọn ò bá sún síwájú.
Tí wọn ò bá sún gbèdéke yẹn síwájú, tó bá yẹ pé ọjọ́ 10 náà ní òpin, Ẹ wá rí i pé tẹ bá wọ báǹkì ní ọjọ́ 11, kò sí báǹkì tí ó lẹ́tọ̀ọ́ tàbí tí ó gbójúgbóyà sọ pé òun fẹ́ fún yín lówó àtijọ́.
Owó tuntun tí wọ́n wá ń kó pamọ́ náà ńkọ́?
Ṣé mọ̀ pé torí pé wọ́n rówó àtijọ́ yẹn fún àwọn èèyàn, òun ló jẹ́ kí wọ́n máa kó owó tuntun pamọ́.
Ṣé ò sì tún wá nira sí i?
Tí lẹ́yìn ọjọ́ 10 ọ̀hún, ṣẹ́rí eléyìí ti jẹ́ kí ọrọ̀ ajé kó rọ ọrọ̀ ajé lọ́rùn díẹ̀ kékeré, nǹkan bá burú jáì ní tí mo sọ náà nù. Lẹ́yìn ọjọ́ 10 ọ̀hún tí wọ́n bá kó, tí wọ́n ti kó àtijọ́, owó tá à ń pè látijọba tá a ti kó ńlẹ̀, ìjọba ti sọ pé a sì lè máa kówó àtijọ́ yẹn lọ báǹkì, àmọ́ a lè gbà jáde mọ́ láti báǹkì.
A sì lè fi dókòwò.
A lè fi dókòwò, ṣé tí mo báwọn. Ẹ wá rí wípé owó tí ń pamọ́ ní báǹkì, ńgbà báǹkì bá ti pẹ́ẹ̀gì iye tẹ́ ẹ lè gbà sí 20,000 Lójúmọ́, tó o bá lọ gba 20,000, kí n wó fún ọ owó tuntun.
lójúmọ́.
O sì gbọ́, o wà ní lọ báǹkì kí báǹkì ó sọ pé àwọn ò lówó. Tí báǹkì bá sọ pé àwọn ò lówó, táwọn èèyàn bá gbé e, CBN ó wá béèrè wípé owó tá a kó fún yín ńkọ́, àwọn wo ló gbà á?
Káwọn èèyàn tó wá gbé wọn ńkọ́ sí kí
Irọ́, ọ̀rọ̀ yìí ó ti rọrùn báyìí. Kò sí báǹkì kan táwọn èèyàn ti ní dojúkọ nísìn tí ò ní sí lórí ẹ̀rọ ayélujára.
Torí àwọn èèyàn ó fídíò wọn.
Àwọn èèyàn ó fídíò wọn. O sì lọ sí, o lè sọ pé káwọn èèyàn má fídíò wọn nígbà tó ń ṣe nǹkan àìdá, torí àwọn èèyàn ti kanra wọ́n mọ̀ pé àwọn ò jẹ́ sọ bẹ́ẹ̀ lásìkò yìí. Ẹni bá dán wò, àwọn èèyàn wọ́n lè lù nígi pa. Ṣé ìbẹ̀rùbojo pé ẹ sá fi wọ́n lẹ̀, ẹ jẹ́ wọ́n máa ṣe ohun tí wọ́n fẹ́ ṣe, ọ wà lọ́kàn wọn. Lẹ́yìn náà, wọn ò gbọ́dọ̀ sọ pé àwọn ò lówó. Táwọn èèyàn bá sì tó bá sọ pé àwọn ò lówó, táwọn èèyàn bá ti ṣe bẹ́ẹ̀, tí wọ́n bá ti ṣàkálẹ̀ wọn, tó bá ti lórí ẹ̀rọ ayélujára, ibẹ̀ ní CBN yóò ti wá béèrè lọ́wọ́ wọn pé kí nìdí tẹ́ ẹ̀ fi lówó, ṣe bí iye báyìí la kó fún yín, àwọn wo ló gbà? Òun ni ó jẹ́ káṣírí ọ̀pọ̀lọpọ̀ àwọn báǹkì kí wọ́n máa tú. Lóòótọ́, wọ́n lè sápamọ́ sí abẹ́ pé àwọn èèyàn fẹ́ ṣe àwọn léṣe kí wọ́n má ṣiṣẹ́. Kí wọ́n má ṣiṣẹ́ rárá.
Lè má ṣaláì wá wá wí o.
Ẹ máa gbọ́, wọn ò ní ṣiṣẹ́ rárá ni. Kì í ṣe pé tí wọ́n bá sì ṣiṣẹ́ rárá, CBN yóò padà sọ fún wọn pé kí wọ́n wá security.
Tí wọ́n bá wá sílé ìfowópamọ́ ṣùgbọ́n tí wọ́n jẹ́ káwọn èèyàn wọlé rárá ńkọ́?
Nǹkan kan náà ni wọ́n ṣiṣẹ́ nìyẹn.
Tó wá jẹ́ pé àwọn kan ni wọ́n ń jẹ́ kó wọlé ńkọ́? Nítorí dókítà, Àpẹẹrẹ léyìí, nígbà tá a láa fẹ́ lọ ṣe àyípadà síìmù ìbánisọ̀rọ̀, tó jẹ́ pé àwọn èèyàn pọ̀ níta bí bèbè ṣùá, tí wọ́n sì wá ń gba àwọn tó nífọ̀n léèkánná tí wọ́n ti mọ̀ tí wọ́n jẹ́ kán wọlé.
yóò fa wàhálà. wọlé,
Ṣé irú rẹ̀ náà ò ní máa ṣẹlẹ̀ ní àwọn ilé ìfowópamọ́?
Èyí ń wà lórílẹ̀‐èdè Nàìjíríà, èyí ń wà ibi gbogbo là ti káàdì alẹ́. Ọ̀rọ̀ yìí ń sọ̀rọ̀ pé ṣé mọ̀ pé mẹ̀kúnnù ní mí, mẹ̀kúnnù ní yín, èmi yẹn sì kò só òótọ́ ọ̀rọ̀ láàmú sọ. Ibi gbogbo la ti ń káàdì alẹ́, àgò ló yàtọ̀ọ̀tọ̀. Kò lè ṣe kó má wáyé, àmọ́ kò ní tó bó ṣe yẹ kó tó tẹ́lẹ̀, torí inú ti ń bí àwọn èèyàn báyìí. Ibi tínú bí lóòótọ́ kì í ṣe ń tọ́ dáa o, ibi tínú bí àwọn èèyàn dé tí wọ́n fi lè na sọ́jà
ní Benin.
Ní Benin, ṣé bẹ́ẹ̀ ni bank official kan yóò wá sọ pé táwọn èèyàn ó tò lọ báyìí ní àwà pé kẹ́nìkan wọlé tó ṣẹ̀ṣẹ̀ dé? N tí mò ń sọ yé yín, làwọn èèyàn ò ní béèrè pé ṣé bó lòun ṣe jẹ́. Ibi tí àyàfi ohun tó lè ṣẹlẹ̀ ní àyàfi tí wọ́n bá máa lọ gbé bá wọn lé bí wọ́n ṣe ń lọ gbé bá wọn lé, bí wọ́n bá sì ń lọ gbé bá wọn lé bí wọ́n ṣe ń lọ bá wọn lé, ìyún kò ní sojú wa. Yàrá pé kò sojú wa, àmọ́ pa wà lórí ìlà, ẹnìkan wà wá láti ibì kan, yọ wà dé, ẹ wà pé kó wọlé. Àwọn èèyàn ó béèrè, inú tí ń bí àwọn èèyàn. Ṣẹ́ni tóòrùn ti pa ọ̀dà, tó ti sun bẹ̀ mọ́jú ní Ìbàràpá báyìí nísìnyí, tí n bá sọ ohun tí ojú àwọn èèyàn ń rí ní Ìbàràpá báyìí, ayayayaya, àwọn èèyàn tí wọ́n wá láti Ìgàngàn, Ìgàngàn kẹ́ ẹ tó dé Igbó Ọ̀rà tí báǹkì wà, láti Ìgàngàn, láti Jìó gan,
àbẹ́ni tó ti sun bẹ̀ mọ́jú, láti Jìó mẹ́sọ̀,
láti Jìó mẹ́sọ̀ náà, àwọn èèyàn láti Jìó wọ́n fi wọ́n kọjá Àwéré, wọ́n sísàlẹ̀, lẹ́yìn Ìwéré wọ́n dé Gànà, lẹ́yìn Gànà wọ́n lọ sẹ́lẹ̀kọ̀kan, lẹ́yìn ẹlẹ́kọ̀kan Ìgàngàn, lẹ́yìn Ìgàngàn Tápà, lẹ́yìn Tápà, Ayétẹ̀, lẹ́yìn Ayétẹ̀, Ìdèrè, lẹ́yìn Ìdèrè, wọ́n ṣẹ̀ṣẹ̀ wàá dé Gbóọ̀rà tí báǹkì méjì péré wà yàtọ̀ sí microfinance bank.
Ayétẹ̀. Gbóọ̀rà.
Báǹkì mélòó ló wà bẹ̀? Méjì, Wema àti Polaris Bank. Ẹgbẹ́ ni ẹ sì wà. Ẹni tó wá fi ìjì ó lẹ̀ lánàá, tó fẹ́ wá gbowó ní Gbóọ̀rà lónìí, tó ti rìn bíi 50, 40 kilometres, 50 kilometres wá, ṣé yóò padà lọ láì rówó?
Eléyìí ò ní padà.
Kò ní padà.
Yóò takú ni.
Tó bá wá sùn bẹ̀ mọ́jú, tó wá wà lórí ìlà lẹ́wà pé kẹ́nìkan ẹ wà fọwọ́ mú yàn kan pé ọya máa bọ̀, kò sí ohun tí ò ní lè ṣe. Ìbẹ̀rùbojo yẹn wà ní àyà àwọn òṣìṣẹ́ báǹkì. Àwọn náà ò ní fẹ́ kí gbogbo irú nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀. Yóò wá jẹ́ kí owó ọ̀hún ó lè má pọ̀, àmọ́ kó tó di on the 20, ogúnjọ́, tí wọ́n bá fi ọjọ́ kún un, kó tó di ogúnjọ́ oṣù yìí, ẹ rí i pé yàtọ̀ ó dé. Ìyàtọ̀ tí ó sì dé, àwọn POS alájẹbánu tó jẹ́ wípé àtẹ̀bí àtọmọ wọn ní ó padà ránú tí wọ́n dá sí orílẹ̀-èdè Nàìjíríà lọ́rùn, àwọn náà ojú wọn padà jó, torí ìwọ̀nba táwọn èèyàn bá rí gbà, wọ́n máa ṣọ́ ọ̀nà, wọn ò ní náwó
Ẹlẹ́dà.
Bí ẹlẹ́dà, wọ́n máa ṣọ́ ọ̀nà. Eléyìí tó yẹ kí wọ́n ra gbogbo nǹkan sílé, wọ́n máa pé ẹ ṣáàjì ara díẹ̀ náà, ká máa jẹ nígbà tá a bá tún rí mi gbà, ká tún ra díẹ̀, títí tí ó fi wá di bíi 25. 25 yẹn ní election. Tí a bá wá ṣe election, àwọn olóṣèlú tí wọ́n kówó pamọ́, wọn ó kówó jáde.
Ìbò gómìnà náà má ṣe wà.
Ẹ ṣe mọ̀ pé ìbò gómìnà 11 ní March 11 nìyún, ìbò yìí wọn ó kówó jáde láàrin February 25 sí March 11. Ayé ò ti rọ̀ àwọn èèyàn lọ́rùn. Gbogbo àwọn ní POS gan tí wọ́n jí alájẹbánu, ojú òtítì wọn láàrin March 25 sí March 11. Nǹkan kan tí mo wọ̀n ni pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, láàrin ìgbà tá a wà yìí sí March 25 sí March 11, ó lè má rọrùn dáadáa, but láti March 11, tí wọn ò bá sún síwájú, tí ó fi di bíi March 20, yóò máa lọlẹ̀ díẹ̀díẹ̀.
March 11.
Nígbà tí ó bá fi di àárín 25 sí March abẹ February 25 sí March 11, ẹ gbàgbé gbogbo nǹkan tá à ń sọ yìí yóò ti di ìtàn ní tí mo mọ̀nù. Ṣùgbọ́n kan tẹ́mi wá fẹ́ káwọn èèyàn mú kúrò ní pé ẹ rí àwọn olóṣèlú yẹ ọmọ wa bá yín pé ṣe bá a sọ fún yín pé yóò lọlẹ̀, kì í ṣàwọn wọn jẹ́ lọlẹ̀ o. Wọ́n máa wá sọ fún yín àwọn tí wọ́n pààrọ̀ owó lọ́nà àìtọ́, ní ìdákọ̀ ẹnìkankan, tí wọ́n pààrọ̀ owó lásìkò tí ò tọ́. Tí wọ́n pé èèyàn á máa ṣe nǹkan tó dáa lásìkò tí ò dáa, Nǹkan burúkú náà ni ó padà gbẹ̀yìn ẹ̀.
Lásìkò tí ò dáa.
Wọ́n máa wá sọ fún yín pé a mọ nǹkan tá à ń ṣe. Wọ́n ò mọ nǹkan tí wọ́n ń ṣe o. Ṣé mọ̀ pé tí ire tí bí bá dire ńgbà míì, a máa dàbí ẹni pé ẹni tó ṣe ó mọ ohun tó ń ṣe, ntọ́rọ̀ òun tí ó padà dànù, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa tá a jẹ́ nímọ̀ nípa ọrọ̀ ajé, a ti ń fẹnu sí i, a ti ń ṣe àwọn nǹkan tí à ń post àwọn nǹkan tí ó lè mú kí àwọn èèyàn kí wọ́n jẹ́ kí kinní kó rọ̀ wá lọ́rùn. Mo ń sọ gbogbo ká ní pé ibi tí mo bá ráyè, kò sí ohun tó ní kí n má lọ sí báǹkì. Mo ní báǹkì méjì, kí n gba bí 20,000 bíi gba 20,000 lọ́hùn, ₦4,000, kí n sì jókòó, kí n sì máa fáwọn ẹ èló lẹ́fẹ́ gbà, ẹ máa ṣe transfer, ẹ gbà, èló lẹ́fẹ́ gbà, ẹ máa, àmọ́ àyè ni ò sí.
Àbí?
Ibẹ̀ mi mọ wà ń bí báyìí nísìn, gbàwọlá tó kò ń bí lánàá, bí ṣe mọ ṣẹlẹ̀ nu, kọ́lọ́hún ṣàánú wa.
Àmín. Lórí owó náírà náà ni o, lórí owó náírà tuntun, ilé ẹjọ́ dá Buhari àti CBN lọ́wọ́ kọ fún gbèdéke ọjọ́ 10 oṣù kejì. Ojúwe ìròyìn The Guardian ló wà.
Tọ ẹ nínú ìwé ẹ hàn pé mò ń sọ, àmọ́ kò ní dùn mọ́ mi kí wọ́n tún kó tún tẹ̀síwájú, torí yóò tún fa ní tí ó wàá fà yóò di nǹkan míì. Ẹ má jẹ́ kí n tàn yín. Kò ní rọrùn o, torí báǹkì ò ní kó owó tuntun jáde mọ́, wọ́n máa kó owó tuntun yẹn fáwọn olóṣèlú. Bẹ́ẹ̀ sì rèé, owó àtijọ́ ò ní kúrò lọ́wọ́ wa. Òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá àsọkúsọ ni. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, torí ńgbà tá a lọ gba owó lánàá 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 lálẹ́ àná, owó àtijọ́ ni wọ́n kó fún wa.
Lẹ́nu ATM.
Lọ́wọ́ mi báyìí ní sọ, owó àtijọ́ ní bẹ lọ́wọ́ mi bí mo ṣe wà yìí, kò sí owó tuntun ẹyọ kan nínú ẹ̀. Ẹ wá dákun, òun wá dà. Àmọ́ ká ní pé wọ́n gbèdéke yẹn bá ti, kò sí báǹkì tó tó bẹ́ẹ̀
láti máa kó àtijọ́.
Láyé, kò sí báǹkì tó tó bẹ́ẹ̀, kò sí. Bẹ́yàn kan bá gba owó àtijọ́ lẹ́nu ATM lẹ́yìn ọjọ́ 10 ọ̀hún tí wọ́n sì ti fi gbèdéke sí i, báǹkì òun ó ṣeé ṣe kó lọ sí i. Ní kí ni ìjọba ó béèrè wípé ìyẹn ni pé ó rí àṣẹ ìjọba, ó tún wá fẹ́ da, ó tún wá ń da àwọn èèyàn láàmú kí wọ́n lè máa rí ìjọba bí aláìda. Ìyẹn ni wọ́n ń pè ní treason, ìdìtẹ̀mọ́lù ni wọ́n ń pè rú ẹ̀. Kì í ṣe ẹni tó gbowó yẹn nìkan ló ṣẹ̀ mọ́, ó ti di ìdìtẹ̀mọ́lù. Ìyẹn ni pé ó fẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀, kí dàrúdàpọ̀ ó ṣẹlẹ̀. Irú báǹkì bẹ́ẹ̀, ó ṣeé ṣe kó lọ sí i. Ìyẹn tí a bá ṣe lọ́nà tó dáa. Ẹ jẹ́ kí n fi inú ìwé ìròyìn Daily Post fún ti ọdún 2023, ìdí eléyìí tí a fi lo IREV, yìí ojú òpó IREV láti ṣe bẹ́ẹ̀ láti kó èsì ìbò sí ìta, INEC náà ló fi léde.
Lójú ìwé ìròyìn The Guardian fẹ́rẹ̀ rọ̀ tòní, orílẹ̀-èdè Nàìjíríà yóò gbèrú sí i lábẹ́ ìdarí Tinubu, Akérèdọ́lù náà ló sọ bẹ́ẹ̀.
Tọ̀ lórí ọ̀rọ̀ Akérèdọ́lù náà ni o. Akérèdọ́lù nínú ìwé ìròyìn Daily Post ló ti sọ̀rọ̀, tó sì ti rọ àwọn ọmọ ìpínlẹ̀ Ondo wípé ẹ jẹ́ kí ààrẹ kó wá sẹ́kùn Gúúsù, gúúsù nìkan kọ́, kó wá sí South West gan ni bàbá tiẹ̀ sọ.
Gúúsù. Ilẹ̀ kóòtù òjìrè. Ọ̀dà 1,200,000 àwọn òṣìṣẹ́ ni ó kópa níbi ìbò àpapọ̀, àjọ INEC ló sọ bẹ́ẹ̀. Ojú ìwé ìròyìn The Nation ló sì wà ń bẹ̀.
Mílíọ̀nù mélòó?
1 mílíọ̀nù.
1 mílíọ̀nù. Ok. Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ó lè ojúkorojú ni o, ó lè ojúkorojú, olè ọ̀sán gangan iná ní ìdájọ́ ilé ẹjọ́ tó ga lórí ọ̀rọ̀ Láwánù, bí wọ́n ti sọ pé Láwánù ní ọjà rẹ̀. Machina náà ló sọ bẹ́ẹ̀.
Digbí ni mo sì wà pẹ̀lú Tinubu, Nnamani náà ló sọ bẹ́ẹ̀ fún ẹgbẹ́ òṣèlú PDP láì náà ní bí wọ́n ṣe ń dúnkokò láti yọ kúrò nínú ẹgbẹ́.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, APC àti PDP iná ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ gbé pẹ́ẹ́lí kaná o lórí ọ̀rọ̀ àwọn àṣeyọrí tí Adeleke fi léde fún ti 100 ọjọ́ ní ọ́fíìsì gẹ́gẹ́ bí gómìnà.
Lójú ìwé ìròyìn Independent, ìṣàkóso Àtíkù àti Okowa yóò mú ìdópin ìṣèjọba dé bá ẹgbẹ́ òṣèlú APC, ìgbéga ó sì dé bá ọrọ̀ ajé, Òbóròvórì ló sọ bẹ́ẹ̀.
Oníkálukú ọmọ àpọ́n tiẹ̀.
Àbí?
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀, bí wọ́n ṣe Punch rẹ̀ jáde, ọ̀tọ̀mù ló kọ̀ ọ́ ní àlọ́ síbi ìpolongo Àtìkú. Ayùbá ní kí ló ta lòun, ló bá ṣe bẹ́ẹ̀ ló bá kanjú kò sí gómìnà.
Lójúwé ìròyìn Independent, àkókò òkùnkùn birimubirimu nípínlẹ̀ Plateau ti di àfìsẹ́yìn o, Lalong ló sọ bẹ́ẹ̀.
Nínú ìwé ìròyìn Punch mo ṣì wà níbi tí ilé ẹjọ́ ti sọ pé káì, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ tó bẹ́ẹ̀, ẹ ta ni ẹ ń sọ ọ́ fún? Ilé ẹjọ́ náà ló ti dá ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́ kọ́ láti fọwọ́ òsì júwe tàbí láti yọ Wike kúrò nínú ẹgbẹ́ òṣèlú PDP.
Lójúwé ìròyìn This Day, irọ́ tó jìnnà sótìtọ́ ni pé olùdíje wa Mbá ń lo ayédèrú ìwé ẹ̀rí NYSC, ẹgbẹ́ òṣèlú PDP ló sọ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀ ayédèrú ayédèrú kọ́lọ́wọ́n ṣàánú wa.
Ìbá mi.
Tó wàá rọrùn náà bẹ́ẹ̀ ni ayédèrú ìwé ẹ̀rí, èyí ó sì gbójú gbóyà Mo rántí ọmọ kan gbà náà tá a wà ní kọ́lẹ́, tá a wà ní yunifásitì, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, Adéyẹmí College of Education Campus, Ondo.
láti sọ pé.
Wọ́n fẹ́ díje, gbogbo wọn ṣàwọn ń bá mi gẹ́gẹ́ bí onímọ̀ nípa òṣèlú nínú iléèwé, àwa tá à ń ṣe union, àwa sì ti di bàbá àgbà sì dé ẹyẹ amọ̀gbà àmàwà Àwa stakeholder.
Àwọn stakeholder.
Àwọn à ń bá wọ́n sì mọ̀ pé mi ì ṣe alájẹbánu. Ọmọ yìí náà wà, wọ́n ní sórí àtiwọlé rẹ kọ́ ni wàhálà. Mo mọ̀ pé o ní, àmọ́ ṣó o ní CGPA tó tó láti fi díje? Ó lóun ní sẹfẹ̀ní tó bá ti ní Tí screening bá ti sọ pé tó àwọn mú ọ, èmi ò lẹ́lòmíì ní art and social sciences. Ọmọ art and social sciences ni mí. Àwọn ọmọ art and social sciences náà ni wọ́n tẹ̀lé. Àwọn eléyìí tó bá sì dá ní education, á tẹ̀lé wọn. Àwọn eléyìí, àwọn àwa ní fọmọ wa, ọmọ ẹni ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ tí mo sì mọ̀ pọ̀ ọ̀dá ń tọ́.
káfílẹ̀kẹ̀
Àmọ́ kan ni wípé rí i dájú pé CGPA ó dúró, ó ní ẹ̀hún ti gbọ́. Ọlọ́run ló ní kémi ọlọ́pọlọ pé ẹ máa ṣiṣẹ́ lọ gbogbo yín. Tẹ́ ẹ bá ti ṣe screening tán, ọkàn ti balẹ̀ pé tó. Nígbà tí ó di ibi screening, wọ́n bá ń sá káàkiri, wọ́n bá wá bá mi, àwọn kan ní wọ́n rán sí mi. "Dókítà, a mọ̀ pé ẹ ṣe gbá, ẹ ṣàwò, kí ló ṣẹlẹ̀? CGPA ó kún four zero point kìíní kan kó tó pé." Mo ní kí lẹ wá fẹ́ ká ṣe? Àwọn yòókù wọ́n mọ bí wọ́n ṣe ń gbà lẹ́gbẹ̀ẹ́ tó fi jẹ́ pé wọ́n máa ń lò wọ́n tọ̀. Tó bá jẹ́ pé bíi tèmi, Dókítà Ọlámídé o, èmi mo wà nígbọ̀nà ọ̀hún lóòótọ́, àmọ́ èmi ò mi ò mọ bọ́n ṣe ń gbà lẹ́gbẹ̀ẹ́. Ẹ lọ bèrè nígbà tèmi fẹ́ contest, wọ́n wá gbogbo ọ̀nà láti já mi nítorí wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ ni. Ní screening wọn ò rí. Wọ́n wá lọ gbé CGPA wa, wọ́n wá lọ high ti general secretary ẹni tó fẹ́ contest, wọ́n wá high ẹ̀, wọ́n high ẹ̀ sí ìgbà yẹn. Wọ́n lẹ́ni tí ò bá ti ní 3.8 gbáyé, wọn ò ní gbà. Ọlọ́run sì ṣe àwa mọ̀wé rí ẹ̀. Ńgbà tí wàá ṣe, wọ́n wá lọ bá Dr. Rogers Akínṣòkejì, kọ́lọ̀mbàǹkẹ́ lecturer mi o, àti Dr. Urugue Roland, kọ́lọ̀mbàǹkẹ́ àwọn náà. Àwọn ni wọ́n buwọ́ lu ìwé mi, yíyún fọ́ọ̀mù mi. Àwọn wọn buwọ́ lù, wọ́n wá gbé lọ sí screening center. Adé screening center, ṣé wọn pé àwọn lecturer respect lecturer jura wọn lọ. Nígbà wọn rí ọwọ́ bàbá ń bẹ̀ báyìí, ha ha, ntí bàbá fi lè buwọ́ lu. Bàbá lọ ṣe, bàbá gbéwé kíní result mi jáde ni pé òun rè ọmọ wa níṣẹ́, ẹ gbà bẹ́ẹ̀. Wọ́n bá buwọ́ lù. Àbákọjá 3.8 yẹ kó lórí ẹ̀.
Àbí?
Wọn ò wá rí ẹni tí ó tún tó 3.8 mọ́. Nígbà tẹ́mi wá ṣe screen tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá já sí 2.6, 2.5.
Ẹ̀rí nǹkan, àwọn ọlọ́tẹ̀.
Àwọn ọlọ́tẹ̀.
Àwọn ọlọ́tẹ̀.
Ẹ wọ́n pé wọ́n kàn ṣàfẹ́ kí àwa. Meanwhile, wọ́n wò pé Dókítà Ọlámídé ìráyè kàwé, ikàn mọ́ kọ́ àwọn èèyàn káàkiri, àbó ni ó ti dé.
Pé
Èmi ò pass nǹkan. Mo wá sọ fún mi nígbà àtọ̀dọ̀ mi, wọn ọ̀rẹ́ ni wọn ò béèrè ẹnìkan pé kọ́ pass ẹ̀. Èmi ò wá nílé pass ẹnikẹ́ni. Mo wá máa sọ fún pé ṣé wá ráwọn tí wọ́n ní wọ́n fẹ́ pass ẹ̀, ṣé báwa ni, ṣé bẹ́ẹ̀ mi, àyàfi tí wọ́n bá yé èmi kò ní screening committee. Tẹ́mi bá sì wà bẹ́ẹ̀ o, kò sáyè. Nígbà wọ́n sì ṣe tán rí pé wọ́n ní, "Ẹ dókítà, ó kọ ọ̀rẹ́ ò sí bẹ̀ mọ́," kò sí wàhálà. Ó pè mí kí n má sì ń bẹ̀ ju kí n wà ń bẹ̀ kẹ́ ẹ ṣe màgòmágó lọ.
ju
Ọlọ́run ẹlẹ́dàá bá mi ò ní jẹ́, torí ńgbà tá a bá fi màgòmágó gbé èèyàn wọlé, tó bá ṣe màgòmágó ńgbà tó bá dórí oyè, kí là á sọ?
Kí la fẹ́ sọ? Kò sí nǹkan tí èèyàn lè sọ.
Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n nílò àdúrà láti lè borí àwọn ipá kan tó jẹ́ ipá òkùnkùn lórí ọ̀rọ̀ ètò ìdìbò ọdún 2023. Ẹgbẹ́ kan ní ẹ̀yà Ìgbò ló sọ bẹ́ẹ̀.
Lójú ìwé ìròyìn The Nation, Òbí jẹ́jẹ́ sísọ ìpínlẹ̀ Kwara di ọ̀kan gbòógì fúnṣẹ́ ọ̀gbìn.
Buhari náà ló ti ṣe bẹ́ẹ̀, ló ti sọ wípé Ọbásanjọ́ tẹ̀ ń wò ó, bàbá máa gbìyànjú lórí ìbáṣepọ̀ DR Congo àti Nàìjíríà lẹ́ka ètò ọrọ̀ ajé yún DR Congo Nigeria Business Council.
Wọn kò ṣẹ́. Lójú ìwé ìròyìn Politics Nigeria, lórí ìbò ààrẹ, Tinubu ní Wike ń ṣiṣẹ́ fún o, Fáyọ̀ṣe ló sọ bẹ́ẹ̀.
Ọ̀dà nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, gómìnà Adeleke náà ló ti búra fún àwọn adájọ́ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ rẹ̀.
Ọ̀dà lójú ìwé ìròyìn The Will, ilé ẹjọ́ dá ẹgbẹ́ òṣèlú PDP lọ́wọ́ kọ nínú ìgbésẹ̀ láti yọ Wike kúrò lẹ́gbẹ́.
Nínú ìwé ìròyìn Punch láàárọ̀ yìí, ẹgbọ́n sáṣẹ ilé ẹjọ́ náà, àwọn wo ló sọ bẹ́ẹ̀? Àwọn ọlọ́pàá tí wọ́n sọ pé kí wọ́n lọ fẹ̀yìntì náà ni wọ́n sọ fún IG. Ẹ máa gbọ́, nígbà tí iléeṣẹ́ ọlọ́pàá tá a bá tún tẹ̀lé àṣẹ ilé ẹjọ́, ọ̀rọ̀ Nàìjíríà ó mà súyàn báyìí o. Ilé ẹjọ́ dájọ́ páwọn tẹ́ ẹ Tẹ́ ẹ ní kí wọ́n lọ fẹ̀yìntì yìí, ẹ dá wọn padà. Ẹ sì tí ì dá wọn padà, àti iléeṣẹ́ ọlọ́pàá o, àtàjọ tó ń bójú tó iléeṣẹ́ ọlọ́pàá o. Bẹ́ẹ̀ sì rèé, ńgbà tí bàbá bàbá fún ara wọn, wọ́n ti gbé 60 ọdún, wọ́n ṣàwá òfin kan sọ pé torí pé ipò tí wọ́n wà, wọ́n yàn appointed ipò ni, torí ó yẹ kí bàbá náà ti Aṣọ sì ń bẹ lọ́rùn, ó yẹ kí bàbá náà ti fẹ̀yìntì báyìí.
Ó sì jẹ́ pé aṣọ sì ń bẹ lọ́rùn wọn. Àbí?
Àmọ́ ńgbà wọn ń gbófin dé, wọn ní torí pé jẹ́ appointed, wọ́n yàn wọ́n sí ipò òun ni, kinní kan kinní kan, wọ́n sì lè wọ́n lò sáà wọn pé àmọ́ àwọn tí ẹ wá fi tẹ wá sọ pé kí wọ́n fẹ̀yìntì lọ́rùn ọ̀yàn, tí wọ́n sì lọ ilé ẹjọ́, tí ilé ẹjọ́ sì sọ pé tó ẹ dá wọn padà, òun lákọ̀ọ́lá àti ìdápadà yìí.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, gómìnà kan lára àwọn G5 ti ṣetán láti ṣiṣẹ́ fún Àtíkù, Ayù ló sọ bẹ́ẹ̀.
Tọ̀ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, lórí ọ̀rọ̀ epo, àwọn tí wọ́n jẹ́ arìnrìn-àjò náà ni wọ́n ti dúnkokò pé tó àwọn lọ ṣèwọ́de ní olú iléeṣẹ́ NNPC.
Lójúwé ìròyìn The Nation, 60 àwọn agbẹjọ́rò kọ̀wé fún ipò adájọ́ ilé ẹjọ́ gíga ní Nàìjíríà.
Tọ̀ nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ yìí, òpópónà Àkúrẹ́ sí Adó Èkìtì ó burú jáì, kò ṣeé rìn mọ́, ó ti di ìdẹ́kun ikú, ẹgbà wá o. Àwọn wo ló sọ bẹ́ẹ̀? Àwọn tí ń rin ọ̀nà ọ̀hún náà ni wọ́n kérora.
Kíjọba dákun, wọ́n bá wójú tù sí.
Ìjọba, tẹ́ ẹ bá rin ọ̀nà ọ̀hún lóòótọ́, ṣé ẹ̀dùn náà, ṣé Èkìtì ò ní sẹ́nítọ̀ ni?
Ah, wọ́n ní mẹ́ta.
Ṣé ìpínlẹ̀ Oǹdó ò ní sẹ́nítọ̀?
Ah, Oǹdó ní mẹ́ta.
Wọ́n ní.
Mẹ́ta ni.
Wọ́n ò ní House of Representatives?
Ah, wọ́n ní.
Ọ̀nà ń worst.
Oǹdó sàkúrú sí Adó Èkìtì sí.
Adó Èkìtì. Yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́yẹ́, ó burú jáì, kì í ṣe ọ̀nà tó yẹ kéèyàn wá.
Wọ́n ti gbé e fún kọngilá àbí?
Ẹ wọ́n gbé fún kọngilá, kọngilá ọ̀hún náà kọ́ ni àwọn èèyàn kígbe.
Kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́.
Àwọn òpópónà kan sì wà tó yẹ pé máa òkè irú àyè bàbá sì wí nísìn, wọ́n pè é dókítà dé. Àwọn ọ̀nà kan ń bẹ ní Ìbàràpá tó yẹ pé tí n bá wò báyìí máa kọ́
Lójú kúrò ní.
Àyà gbójú kúrò kí ẹ má sọ pé tèmi pọ̀ jù. Àmọ́ àwọn kan wà tó yẹ pé mo mọ̀ pé wọ́n fi ń ṣe àwọn èèyàn níjàmbá, bí ọ̀nà Ìbàdàn sí Èrúwà. Ha sà, excuse sà, gómìnà Ṣèyí Mákindé, excuse sà, ọ̀nà ń burú jáì, ẹ̀yin náà sì rìn.
Ibi wọ́n lọ, ìbọn ń gbàbẹ̀ láti lọ ṣèpolówó.
Ṣé bẹ́ẹ̀ gbàbẹ̀ láti lọ ṣó tọ́ lójú ẹ̀yin náà? Ọ̀dà Adéṣeun Ògúndóyin tó jẹ́ abẹnugan lẹ́gbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, mi bọ́mọ Èrúwà ní.
Èrúwà ní kí ni
Mi bẹ́ẹ̀ lọ ilé, kí ni pátá ẹ̀sà lórí ọ̀? Mi bí a ní sẹ́nítọ̀ ní ẹkùn gúúsù tó jẹ́ ti Ìbàràpá, Ìdó, nǹkankan, kí lẹ ṣe? Ọ̀nàrẹ́bù Yẹmí Táíwò, kí lẹ ṣe? Ọ̀nàrẹ́bù Sáúbánà, kí lẹ ṣe? Ṣé bí bẹ̀lẹ̀ ń gbà ṣé ẹ lọ́nà míì nítorí kò yé mi, torí ẹ lè gun pílẹ̀nì wá sọ́dọ̀ wa.
Lẹ́yìn kẹ́ ẹ sọ nìbàdàn.
Ẹ sọ Ìbàdàn ni.
Tàbí kẹ́ ẹ sọ lẹ́kọ̀ọ́.
Àfi tẹ́ bá tún sọ lẹ́kọ̀ọ́.
Abẹ́òkúta ò tí ì ní.
Kọ́ ẹ̀wọ̀n èní.
Pílẹ̀nì báyìí.
Tọ́tán ẹ bẹ́ẹ̀ bá yà sọ lẹ́kọ̀ọ́, tẹ́ bá sọ lẹ́kọ̀ọ́ lóòótọ́, ẹ̀ ní gbọ́nà, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ yín ọ̀nà yìí rẹ̀ gbà.
Ọ̀nà òun náà ni.
Tó ṣe torí pé mọ́tò ti yín dáa, ẹ mà kúrò ń bẹ̀.
Òun ti ń lọ́jọ́ ni.
Tó mà lọ́jọ́ mà ní. Ilé ẹjọ́ náà ló ti pàṣẹ wípé kí wọ́n fi ṣìkún òfin náà ni wọ́n pàṣẹ kí wọ́n fi ṣìkún òfin gbé ẹni tó jẹ́ alága EFCC Bàwá, ó sì wà ní Kùjé prison, ọgbà ẹ̀wọ̀n Kùjé.
Ilé ẹjọ́ ní kí wọ́n gbé alága ẹ̀kejì mọ́nú.
Ẹ̀kejì ni.
Tí ilé ẹjọ́ ó sọ bẹ́ẹ̀ pé ọ̀dà.
Bẹ́ẹ̀ ni. Wọ́n sì wọ́n ní Kùjé ni kí bàbá máa lọ sí.
Pé wọn ò tẹ̀lé àṣẹ ilé ẹjọ́ àbí ṣé wọ́n sì lọ bẹ́ẹ̀?
Èmi àti ẹ lájọ wà ń bí lórí ọ̀rọ̀ ìlọ́kẹ̀kẹ́ ilẹ̀ ní Turkey. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ náà ló ti sọ wípé tó ẹ dákun, abẹ̀yìn ni, ẹjọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ akẹ́kọ̀ọ́, tẹ́ ẹ jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní Turkey, ẹ dákun, ẹ farapamọ́ bí síbi tí kò séwu, ẹ dákun, ó tọ̀rọ̀ ni abẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun.
Lójúwé ìròyìn The Nation, Wike ló sọ lẹ́yìn, ó ní bí ìṣèlú àwa ara wa bá jákulẹ̀, àjọ elétò ìdìbò, ẹ̀ka ìdájọ́ àti ètò aláàbò iná ló lẹ̀bi.
Àwọn ni o, àwọn ni.
Àwọn olóṣèlú ńkọ́?
Ọ̀ọ̀ àbá tí olóṣèlú bá ṣèṣekúṣe ẹ, tí ẹ̀ka ètò ààbò bá gbàbọ̀dẹ̀ fáwọn aráàlú, wọ́n mú EFCC ó mú.
Ẹ̀ka ètò ìdájọ́ náà.
Tẹ́ka ètò ìdájọ́ bá gbàbọ̀dẹ̀, wọ́n mọ̀ wọn ó ṣe.
Tí àwọn wọ̀nyí ò bá ti gbàbọ̀dẹ̀ fọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà, àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu, nígbà tí wọ́n sì jẹ́ pé àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu náà kan ni wọ́n mú alága wọn pé
Àpé kí wọ́n lọ wáṣọ pé ń pèrò kọ.
Ara sì àwọn bí wọn bá gbàbọ̀dẹ̀ fọ́mọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n tó láti dáwọn olóṣèlú lọ́wọ́ kọ́. Ọmọ ò ní sọ pé òun ò ní kú, ìyá ẹ̀ ní ọ̀gbọ̀gbọ́n bí wọ́n ṣe lu àgbo fún tí ó ṣe padà wá sáyé.
Tí wọ́n bá lóun òun gìrì mú òun báyìí, sáré ti níbo olúwa yín pọ̀.
Gìrì mú òun báyìí, wọ́n ti ṣí bíbọ̀ lẹ́nu pé ó lọ́bì kankan. Bó ṣe rí nù. kọ́lọ́wọ́n dákun kó ṣàánú kádókè lọ́wọ́ àbí bàbá padà dé, ká máa tẹ̀wájú.
Òótọ́ ni, kò sí rọ́ńbẹ́. Ó yá.
À ń lọ, à ń bọ̀, àti dé.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Adébáyọ̀ is our man.
Alẹ́ ò bá yíyẹ yín ẹ̀ẹ́mẹ̀rọ ni tànàngán nẹ dàtúfẹ́ ọ̀nà òyìnbó wa mọ̀ ti bá wa ṣe bàmí lọ́hùn yóò ṣòǹdó ná kíkanjú ó mọ̀ ti gbọ́kànná olú ọmọ wa dìde náà ti ṣojú Oǹdó lódì àwa tán orílẹ̀-èdè Nàìjíríà ṣe. Ọmọọba Adéwọlé Adébáyọ̀ tẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP, ẹgbẹ́ ẹlẹ́ṣin funfun di Adéwọlé Adébáyọ̀ bá fòópọ̀ ààrẹ Nàìjíríà ṣọ̀kan dédé wa balẹ̀ bí omi àmọ́ yìí òyìnbó wa di atú dára rọ̀ wá pẹ̀sẹ̀ dọ́mọ wa ibà alẹ́ wọ̀lé àìní àtòṣì àdìtàn àìsàbò àdùgbàgbé àmọ́ wa arúṣẹ́ṣe ìdàgbàsókè di awásàwùjọ wa àti rí takuntakun yóò ti ṣe bí ti pèsè iṣẹ́ náà ọ̀dọ́ wa ó mú kòkòkò Oǹdó ó tànà sólà sí ń lọ rẹ́gẹ́dẹ́ é ṣọ̀nà ètò ṣètò ẹ̀kọ́ scholarship dídédé Oǹdó àti Nàìjíríà bá kọ́wọ́ ti yẹn yìí dádìbò wìtìwìtì kó ló dà pírẹsidẹ́ǹtì nàgbà bàmí lọ́hùn nókè á ṣe gudugudu méje ó ń ya àyà mẹ́fà Oǹdó dédé àwọn ọmọ wa gbọ́ ọmọ ní ìmẹ̀ṣù dí bẹ̀bẹ̀ dámúlẹ̀kẹ́ òdi ọmọ nùmú ẹ̀ ṣe ọmọ ọba Adéwọlé Adébáyọ̀ ọmọ wa mọ̀ yìí dìbò ẹ̀kọ́ Adéwọlé Adébáyọ̀ dìbò ẹ̀kọ́ ẹgbẹ́ ẹlẹ́ṣin funfun Social Democratic Party Hope Again 2023 SDP.
Prince Adéwọlé o Adébáyọ̀ o Adébáyọ̀ ó ti dé o, ẹ dìbò fún Adébáyọ̀ o, kájọrí bá ti ṣe ó yá ẹ dìbò fún kájọrọ ọ̀nà gbégbá o wípé ẹ dìbò. Prince Adéwọlé o Adébáyọ̀ ọmọ rẹ ní kí Nàìjíríà kóró jù ẹ dìbò fún.
Ó ti dé, ó jáde kàṣàgbùà lábẹ́ àsíá SDP. Monday tiwa tí ò ráyè tẹ̀ wá lọ́wọ́ lọ́jọ́ wọn àná. Òun lolúwa bá fẹ́ gbé fún wa padà yìí.
Àti náà ọba àti pópónà àtètò ọrọ̀ ajé àtàwọn nǹkan pàtàkì pàtàkì míì.
Ẹ o. Ohun tí Prince Adéwọlé Adébáyọ̀ ń gbé bọ̀ nìyẹn.
Ṣé rí dédé àwọn nǹkan tó ń mìrìn gidi lókè òkun wọ̀nyí? Kì í ṣe òòṣà tàbí àlùjọ̀nú kan ló ń ṣe é. Ènìyàn ẹlẹ́ran ara ni. Kì í sì ṣe pé àwọn adarí wọn lórí méjì. Ṣùgbọ́n torí pé ẹnu ká wọn ni.
Ẹ jẹ́ ká dìbò fún ẹgbẹ́ tí ẹnu ká. Ká dìbò fún Adéwọlé Adébáyọ̀ gẹ́gẹ́ bí ààrẹ wa.
Àti náà ọjàdélé àti aláìyá aborí pọ́npọ́. Anájàdélé àgàgà nìgbó ẹ̀yà bìkó gàǹgà. Òkè ọlọ́jà ẹyẹ ló dé yìí.
Ẹ dìbò fún Prince Adéwọlé Adébáyọ̀ lábẹ́ àsíá SDP. Ẹ ṣí funfun o. Gbéra.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ni wàá ti máa rí ẹ́ wàá máa ráwọn olóò.
Tó ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn, ẹja ṣe bẹ́ẹ̀ ká bẹ̀rẹ̀ láti máa ka àwọn ìròyìn wa. Samuel Olúbáyọ̀ Lámídé Ògúnlékè Samuel MC tó gba skiyaski mi skiyaski náà ni ó kọ mi. Tí bá sọ pé dókítà Lámídé, wọ́n ti mọ̀.
Ọpẹ́yẹmí Amúsùn Àlàní Ọ̀kínbarè náà lórúkọ tèmi, wọn tí ìporúkọ dà. Èmi lọmọ máyẹ̀ lóye, ọmọ ajé tí mo bàbá láwùjọ, ọmọ olówó náà dùkú, ọmọ olówó tí ò lè rún láàgẹni mí, ọmọ àjòyè gbọ̀ngbọ̀n, ọmọ láyà lẹ́yẹ òkè òní bàbá mi nílé oúnjẹ àmọ̀kòkò alọ́mọ láti màpẹ́fọ́ba, ọmọ ọlọ́fin àjàká, ọmọ pàtàkì àlejò, ọmọ arójòjòyè, ọmọ adélé tèjì tèjì ẹ̀kọ́ àmúkẹ́gùn báyìí náà ni wọ́n kún wọn lé bàbá àti wà. Èèyàn tó bá sì ń kúrò lókè òní sọ pé òun rè jálẹ̀ òkè. Ẹ jẹ́ ká wá gbá mi ètò.
Ẹ jẹ́ kí n ka mẹ́tẹ̀ẹ̀ta ìtòrójọra wọn jàre, kí n kàn pápọ̀ nínú ìwé ìròyìn Daily Post ní eléyìí wà níbi tí wọ́n sọ pé tó ìbẹ̀rùbojo náà ni ó ti ṣe bẹ́ẹ̀ tí ó ti bá àwọn òṣìṣẹ́ báǹkì o, látàrí bí ó ti jẹ́ pé àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu náà ni wọ́n ń káàkiri, tó sì jẹ́ wípé àwọn èèyàn náà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ìdájọ́ sí ọwọ́ ara wọn nípínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ, wọ́n ní àwọn báǹkì kan ní ìpínlẹ̀ Kwara náà ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ tí wọ́n ti ṣíwọ́ iṣẹ́ látàrí pé wọ́n ń bẹ̀rù pé àwọn àjọ ilé tí ó ń rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu bí wọ́n ṣe ń káàkiri, tó sì jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní ìpínlẹ̀ ọ̀hún náà ni.
Wọ́n tún ṣe bẹ́ẹ̀ ni wọ́n tún ń bá àwọn òṣìṣẹ́ àwọn báǹkì ọ̀hún jà. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Daily Post bákan náà ni wọ́n sọ pé nípínlẹ̀ Kwara ọ̀hún, wọ́n ní ₦20,000 náà ni wọ́n gbélé gbèdéke iye tí èèyàn lè gbà láwọn báǹkì. Wọ́n ní síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí orí bá bá ṣe yìí tí wọ́n ń pè ní lucky customer, àwọn oníbàárà torí bá bá ṣe náà ni wọ́n rí gbà. Kódà wọ́n láwọn èèyàn kan láti aago 4 ìdájí sí aago 5 ìdájí náà ni wọ́n ti wà ní báǹkì títí tó fi da aago 6 ìrọ̀lẹ́ lójúnà àti lè rí dájú wípé owó àtàǹpè ní owó tó ń kó gbá wọlé báyìí kò bá wọn di ọjọ́ 10 nínú oṣù tí a wà yìí, gẹ́gẹ́ bí ìjọba ti sọ. Kódà wọ́n láwọn POS gan ní ìpínlẹ̀ Kwara pé ₦1,000 ní ń gbà lórí 10,000, nígbà táwọn kan ń gba 150 lórí ₦1,000. Bákan náà, nínú ìwé ìròyìn Punch, lọ́rọ̀ tó jọ EFCC náà ló fi ṣìkún òfin gbé máníjà báǹkì kan ní Àbújá lélẹ́yìí tí ó kó ₦29 million owó tuntun tó kó pamọ́.
Láì ṣòwò ẹ̀.
Wọ́n ní máníjà kan tó jẹ́ ọ̀kan lára àwọn máníjà báǹkì tó ń léwájú ní Àbújá Central Area níbí ni o, tí èdè náà sí wá níbí ni o, Central Area tí ó sì ní lánàá lánàá yìí náà ni àwọn òṣìṣẹ́ àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ ìwà àjẹbánu nílẹ̀ yìí, Economics and Financial Commission ní EFCC náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ṣìkún òfin gbé látàrí pé ó kọ̀ láti load ₦29 million ọ̀hún sínú automated teller machine, ATM, níbi ó ti jẹ́ wípé wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti resign owó ọ̀hún, tó sì jẹ́ wípé ṣe ló kàn kó sínú àsùnwọ̀n wọn. Kí ló fi ń ṣe?
Kó owó pamọ́.
Ṣùgbọ́n kó tó di pé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n mú un lọ náà ni wọ́n ṣe bẹ́ẹ̀ tí wọ́n tún béèrè ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè lọ́wọ́ rẹ̀, tí ó sì jẹ́ pé wọ́n ní àwọn ATM ọ̀hún náà ni wọ́n sọ fún pé iye báyìí náà ni wọ́n gbọ́dọ̀ máa san nínú ẹ̀, iye báyìí, ọ̀yá, ẹ lọ ṣe, ẹ lọ ṣe bá. Nígbà tí ẹni tó jẹ́ ẹ̀ka tó olórí tó ń bójútó ẹ̀ka ètò ìfiléde fún EFCC, Wilson Uwujaren, tí ó fi ọ̀rọ̀ ọ̀hún léde ní àná, Uwujaren sọ wípé ó sọ pé kí ni nínú ìwé ìròyìn Punch náà nìyí wà láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ sì rèé, lórí ọ̀rọ̀ owó náà kí n mú wá papọ̀, àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan náà sọ pé rárá o, àwọn ò gbé báǹkì àpapọ̀ lọ sí ilé ẹjọ́. Lára àwọn gómìnà tí wọ́n sọ pé wọ́n ó gbé báǹkì àpapọ̀ lọ ilé ẹjọ́ láti rí gómìnà Nasiru El-Rufai ti ìpínlẹ̀ Kaduna, Yahaya Bello ti ìpínlẹ̀ Kogi, Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara àti àwọn ẹgbẹ́ òṣèlú 14 ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n dúnkokò wípé tó wọ́n kàn fẹ́ ṣe láti rí dájú pé ètò ìdìbò ọdún 2023 ti on the 25 yìí pé kó má bàa wáyé tàbí kí wàhálà kó lè ṣẹlẹ̀ ńbẹ̀ ní nígbà tí wọ́n sì ṣe kínni. Ẹ wo ìròyìn ọ̀hún wà ńbẹ̀, ó sì ní agbára. Kí wá ṣe wọ́n ní ilé ẹjọ́ gíga ti orílẹ̀-èdè wa Nàìjíríà báyìí náà lè sọ pé ààrẹ Muhammadu Buhari o, ààrẹ Major General Muhammadu Buhari àti CBN governor yíyún Emefiele àti àwọn báǹkì 27, 27, wípé wọ́n ó ṣe bẹ́ẹ̀, wọ́n fi ẹ dáwọ́ dúró lórí ọ̀rọ̀ gbèdéke ọ̀hún.
gbèdéke Ilé-ẹjọ́ tó ga jù lọ gba àsíá ìdíje ipò aṣòfin Yobe lọ́wọ́ Machina, ló bá gbé e fún Láwàní. Ilé-ẹjọ́ tó ga jù lọ lánàá òde yìí iná ni ó gba àsíá àti ẹ̀tọ́ tí ẹni tí ó jẹ́ ẹni tó wọlé ìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú APC láti ṣojú ẹgbẹ́ ọ̀hún ní ẹkùn ìdìbò àríwá ìpínlẹ̀ Yobe, èyún Bashir Sheriff Machina, ẹni tí ó wọlé ìbò abẹ́lé èyí tí wọ́n sọ wípé ẹni tó jẹ́ ààrẹ aṣòfin àgbà nílẹ̀ wa tó jẹ́ Ahmed Lawan wípé kò kópa nínú rẹ̀ ni wọ́n ti gbé àsíá ọ̀hún tí wọ́n sì ti gbé fún Lawan báyìí o. Nígbà tí wọ́n gbé ìdájọ́ kalẹ̀, adájọ́ ilé ẹjọ́ tó ga tó jẹ́ ẹni tó léwájú àwọn adájọ́ márùn-ún, ìyẹn Centus Chima Nweze, iná ni ó sọ wípé ìgbẹ́jọ́ Machina èyí tí ilé-ẹjọ́ gíga kan àti ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn tí ó ti kí lẹ́yìn tẹ́lẹ̀ wípé ìgbẹ́jọ́ ọ̀hún iná ni kò tọ̀nà. Ó sọ wípé ìdìbò èyí tí Machina tí ó ti jáwé olúborí nínú oṣù karùn-ún tí ṣe ọjọ́ 28, wípé iná ni ó jẹ́ èyí tí ó jẹ́ awúrúju, wípé èyí tí Lawan kópa nínú rẹ̀ ní oṣù kẹfà tí ṣe ọjọ́ 9 ọdún tó kọjá iná ló tọ̀nà o lábẹ́ òfin ètò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n sì wá sọ wípé Lawan náà ló lẹ́tọ̀ọ́ lẹ́ni tó yẹ kó díje dupò ilé aṣòfin àgbà. Lawan, nígbà tó ń sọ̀rọ̀, ó ti ṣe àpèjúwe ìdájọ́ náà gẹ́gẹ́ bí àṣeyọrí fún ẹgbẹ́ òṣèlú APC àti ìṣèlú àwarawa. Bákan náà ni ẹgbẹ́ òṣèlú Yobe, ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ Yobe ni wọ́n ní àwọn tí ń gbé ìgbésẹ̀ láti pẹ̀tù sí Machina àti àwọn tó kàn kó má bàa sí ìkùnsínú kankan. Bákan náà, nínú ìwé ìròyìn The Guardian ní iléeṣẹ́ ológun ojú òfurufú wọ́n ti sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí bàálù wọn èyí tí ó já lulẹ̀ nílùú Èkó lánàá òde yìí. Iná ní ìbẹ̀rùbojo ló dé bá àwọn tó jẹ́ èrò tó wà nínú ọkọ̀ ojú òfurufú iléeṣẹ́ ogun ojú òfurufú ilẹ̀ wa nígbà tí bàálù wọn tí táyà rẹ̀ ó ṣàdédé fòyọ ní ojú afẹ́fẹ́ tí ó sì jẹ́ ìròyìn ọ̀hún. Bí mo ṣe rí kọ́kọ́ rí lánàá, mo ní ha, kó wọn má jẹ́ kí á tún rógun plane crash míì. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ó sọ̀kalẹ̀ láyọ̀.
Àdúpẹ́.
Nǹkan kan ò sì fara pa.
Àdúpẹ́.
Ṣùgbọ́n wọ́n á fẹ́ ṣèwádìí pé bó ló ṣe jẹ́.
Kí ló dé?
Ṣé táyà ò mì kó tó di pé ó gbéra?
Àbí ṣé wọ́n yẹ̀ wò
Ṣé wọn ò yẹ̀ wò?
Irú táyà tó tiẹ̀ jábọ̀ tó bá lọ jábọ́ lùyàn lórí, nǹkan máa ti Ẹ sọ pé ó ti lọ.
ọrùn ó wọ̀ o.
Kẹlẹ́ ìwé ẹ̀dá kankan ṣàánú ẹ lórí ọ̀rọ̀ alábàtọ̀ kàtán nìsín kó tó di pa sọ̀rọ̀ lórí ẹ̀. Nura Audu, lẹ́ni tí ó jẹ́ igbákejì adarí fún ìgbìmọ̀ tó ń rí sí ìpolongo ìbò ní ẹkùn àríwá Yobe yìí, Yobe North Zonal social media Bashiru fún Bashiru Machina náà ló sọ pé ó lé ọ̀sán gangan náà ni wọ́n ja àwọn báyìí. Ní ìdájọ́ ilé ẹjọ́ yìí, ó ti wá fi hàn gbangba gbangba pé orílẹ̀-èdè Nàìjíríà a wà nínú ewu gidigidi. Ẹ jẹ́ káwa náà jọ wá jọ fojú ọmọ kékeré àtọjú àgbà wò ó. Kí ni òye yín? Kí ni àwọn ohun tẹ́ ẹ rí sí i? Ẹ máa ń bàbẹ́ pé ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà yìí, ìyún Lawan, ó díje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú rẹ̀ ìyún tí ń jẹ́ APC, ẹgbẹ́ òṣèlú tí ń bẹ lókè báyìí.
APC,
Wọ́n sì ṣe ètò ìdìbò abẹ́lé. Àsìkò tó ń ṣètò ìdìbò abẹ́lé, wọ́n ti ṣètò ìdìbò abẹ́lé ti sẹ́nítọ̀ tí ò sí ń bẹ̀ rárá, Kò kópa rárá.
kópa.
Báwo ló ṣe rọrùn ó kópa nínú ìdíje ti ipò ààrẹ, ó tún wá lọ kópa nínú
Nínú ti sẹ́nẹ̀tì.
Sẹ́nẹ̀tì lọ́dọ̀ ẹ̀? Ṣé kò rí bákan lójú ẹ̀yin náà?
Àti pé ṣé èèyàn máa jẹ méjìlá bàlàdé lẹ́ẹ̀kan náà ni?
Lẹ́ẹ̀kan náà.
Òun díje dupò ààrẹ, ó tún wá ń díje dupò ààrẹ ní kásá pé ipò ilé ìgbìmọ̀ aṣòfin àgbà.
Ìyẹn ò tiẹ̀ wá dùn mí bíi wípé níbo ni ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà Lawan, níbo lòun ti ṣe ètò ìdìbò abẹ́lé tiẹ̀? Níbo ni bàbá ti ṣètò ìdìbò abẹ́lé tiwọn? Torí ètò ìdìbò abẹ́lé kan tí INEC sọ pé àwọn mọ̀, òun ni eléyìí tó gbé Machina wọlé. Ilé ẹjọ́ àkọ́kọ́ sì ti dá, ẹ̀ẹ̀kejì ti dá. Kí ni ilé ẹjọ́ tó ga jù lọ ńlẹ̀ yìí, kí làwọn ohun tí wọ́n rí tí wọ́n fi wá sọ pé tó gbogbo ohun tá à ń wò yìí o, ẹni tó jàre rèé? Ẹ jẹ́ àjọ gbé yẹ̀wò, kí àjọ fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀, torí àwọn ò ní èròǹgbà kan, kò sí ọ̀rọ̀ òṣèlú kọ̀ọ̀kan wa. Ntọ́kàn wa òun ni ọ̀rọ̀ olówódé. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà kọ̀ọ̀kan wa ó kàn wá ní apá kan. Ìyẹn ni wípé ètò ìṣèjọba àwa ara wa, ṣé kò ti máa mẹ́hẹ̀ẹ́? Ṣé kọ́nù-kọ́họ ò ti sí? Ṣé kò ti wá di wípé alágbára ló ń jẹun ìta? Ṣé kò wá ti di wípé ẹ̀ ń bá lówó tó nífọ̀n tó lè kánná náà ni ó máa rí ọ̀nà bá yọrí lórílẹ̀‐èdè Nàìjíríà, tó jẹ́ pé mẹ̀kúnnù ò ní ní ọ̀rọ̀ kankan láti sọ?
Irúfẹ́ ohun tí ó ṣẹlẹ̀ yìí náà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Bauchi.
Bauchi.
Níbi tí gómìnà Bauchi lọ́wọ́lọ́wọ́, òun náà díje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú PDP.
Ó sì tún fi ẹsẹ̀ kan délé fún ipò gómìnà ní sáà kejì.
délé Ní sáà kejì.
Ohun tí wọ́n wá ṣe ni wípé
Àmọ́ òun ṣe òun tiẹ̀ gbọ̀nà kan, torí àbúrò tiẹ̀ lòun fi síbẹ̀.
Àbúrò tiẹ̀ lòún fi síbẹ̀ pé kó dúró.
Lọ díje ná, lọ díje. Èmi ọ̀ lọ díje ipò ààrẹ. Tí bá ti wá díje ipò ààrẹ, tí mi bá ti wọlé, ó mọ̀ pé Ńgbà tóun sì wá padà, ó padà lọ díje náà awúrúju ọ̀hún náà.
ó kúrò ń bẹ̀ fún mi.
Àbí ṣebí fámìlì sáyẹn wọ́n mọ bí wọ́n ṣe yanjú ẹ̀. Àbáǹgbà eléyìí báyìí rí ìsìn.
Eléyìí náà, ààrẹ ilé aṣòfin àgbà, àwọn náà ṣe títí tí láti pẹ̀tù sí ọkùnrin wípé jẹ́ ń yí padà.
Wọ́n pẹ̀tù, Jẹ́ ń lọ.
Ìyẹn sì ní kò sí ní tó jọ Òun kópa níbi ìdìbò abẹ́lé, ẹ̀yin ò kópa.
Òun ọ̀gbà. Òun sì yege.
Òun sì yege.
Abọ́sì nítorí ṣe ebi ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ẹ ti darí ẹ̀kíní.
Ẹ ti ṣe lẹ́ẹ̀kejì, ẹ ti wà ń bẹ̀ tipẹ́.
Ẹ ti wà ń bẹ̀ tipẹ́.
Ah, ó ti lé lógún ọdún báyìí tẹ́ ti wà ń bẹ̀.
Àbí káfá ẹlòmíì náà láyè.
Bẹ́ẹ̀ ni, ẹnìkan jẹ́ kílẹ̀ fẹ́ ẹ.
Àbí ṣé wá Ṣé gbogbo ohun tẹ́ ẹ fẹ́ ṣe ní ẹkùn, ṣé ẹ tí ì rí ṣe tán?
Láti 2003. Àbí ẹ jẹ́ kẹ́lòmí náà tún gbìyànjú.
Kóun náà tún gbìyànjú, ká tún wo bí yóò ṣe ṣe. Ẹ wo, ẹ jáde òkè lọ, kò sí ní tó ní tiwantiwa báyìí nísìnyí. Gbogbo àwọn tí ọba wọlé, àwọn ń tiwa.
Tó.
Àbí àwọn ọlọ́ta ń tià.
Àbẹ́ẹ̀ ni àlọ́ta.
Bàbá padà dé, a máa tẹ̀wájú, à ń lọ.
À ń bọ̀ àti dé.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé Àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ ẹ ti gbọ́? Àkókò ti tó fún yín báyìí láti pè wá kẹ́ ẹ bá a dá sí àwọn kókó ìròyìn tá a ti mú wá fún yín, àti èyí tá a kà lẹ́kùnrẹ́rẹ́, àti àwọn èyí tí a ti mẹ́nu bà. Ojú aago tẹ́ sì pè wá sí òun náà ló ń lọ ní ojú móhùnmáwòrán yín yẹn. Kẹ́sì má gbàgbé àwọn òfin tá a ti là kalẹ̀. Tẹ́ bá ti ń pè wá, ẹ máa yí móhùnmáwòrán yín sílẹ̀ tàbí kẹ́ ẹ ta kété síbi tí ó wà. Ìyún ẹni ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ ká mọ̀ ibi tẹ́ ẹ ti ń pè wá àti orúkọ yín.
Ẹlẹ́ẹ̀kẹta, ẹ má sọ̀rọ̀ àlùfàǹṣà.
Bẹ́ẹ̀ ni.
Ọmọlẹ́yìn.
Wọ́n mọ̀ o.
Èmi rèé o. Ẹlẹ́ẹ̀káàárọ̀.
Ẹ mọ̀ káàárọ̀.
Ẹ̀ka ẹlẹ́rìí ní tó bàbá wa.
Ẹ ṣé o.
Orúkọ mi ní Adéọlá láti Ilẹ̀ Olújì.
Ilẹ̀ Olújì, Ilẹ̀ Olújì ò jẹ fọ̀n.
Ẹ ṣé o.
Erin ni wọ́n ń jẹ.
Tá bá rántí, ọkùnrin kan ní tó ọ̀gá STV, ó lọ sí Senate láti Bayelsa. Ó ní sáàmù kan ti tó fóun. Ó ní pé kẹlòmíì lọ bẹ̀, ẹlòmíì dẹ̀ lọ bẹ̀, ó withdraw. Ní ẹgbẹ́ PDP ló wà. Now, nǹkan tèmi mọ̀ pé à ń pè ní òṣèlú tí olúkálùkù ń fi àwọn oore ọ̀fẹ́ tó ní láti fi ran òṣèlú yìí lọ́wọ́ nìyẹn. But irú eléyìí tó ṣẹlẹ̀ yìí, Martina ti sọ pé òun ṣe primary, òun dẹ̀ gbégedé. Ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ wá délé ní, ó ti wá fi hàn gbangba pé àwọn olóṣèlú wa, wọn kì í ronú àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn pé kíní ìjẹ́kù tó lè ṣẹlẹ̀. Ẹni tó lọ sí court tó win ní, tí pàtì bẹ́ẹ̀ sọ pé òfin pàtì ní pé ẹni tó bá ti ṣe primary nìkan òun ni kó lọ sí òkè o, tí ẹni tó dẹ̀ lọ primary tó dẹ̀ ti gbegedé, ẹni tí ò lọ primary gúdúgúdú ó wá ṣe òun gangan gangan ní supreme last place of law court, tó wá sọ pé òun ló wọlé. Kí la ti fẹ́ sọ lọ́la nípa ètò ìdájọ́ orílẹ̀-èdè yìí? Ó jẹ́ pé àwọn kan wà tí ìdájọ́ favour, àwọn kan wà wọ́n gbọ́dọ̀ mọ ìjẹ̀yà lábẹ́ ìdájọ́. Nǹkan tí ò kì í jẹ́ kí orílẹ̀-èdè ó lọ sí iwájú nìyẹn. Àwọn Martina yẹn bẹ́ẹ̀ yẹn, àwọn èèyàn máa fẹ́ pé òun ṣe ọ̀tá fún Lawan, but Lawan ló mọ sílẹ̀kùn lẹ̀ fún òun láti ní ọ̀tá, nítorí.
Ẹ ṣeun bàbá.
Ẹni tí wọ́n wá sọ pé òun gangan gangan lòún gbọ́dọ̀ wà níbẹ̀, òun ló wá wà níbẹ̀ báyìí.
Ẹ ṣeun. Ẹ ṣeun bàbá.
Ẹ ṣé o.
Ẹ jẹ́ fẹ́ lòmíì láàyè. Ẹ̀lú, ẹ káàárọ̀.
Hello.
Yes sir.
Ee, oore.
Hello, ẹ káàárọ̀.
Hello. Ẹ kú ètò.
Yes, sir.
Yes, sir.
Ààrẹ mẹ̀kúnnù.
Kábíyèsí bàbá.
Ẹ ṣeun, ẹ bá ń kí ọpẹ́.
Yes sir.
Mò ń jẹ́ yín o.
Ọ̀rọ̀ wo dàyọ̀ Nàìjíríà kò ní mọ bábá yìí lọ, ẹ rí i pé mo ti ṣẹ̀ṣẹ̀ nu mọ́ ọ̀sẹ̀ àdúrà láàyè.
Àmín.
Wọ́n ní àríro àríro kíní èrí àfi ń dẹ́rù bọ́ lọ́rọ̀ ni. Ní Nàìjíríà tá a ti wáyé o, a ti rí àwọn tó wà ní ẹni tó wà lẹ́wọ̀n tí wọ́n ti lóhùn lóhùn ní primary election. Ẹ̀yin náà ti gbọ́ rí.
Bẹ́ẹ̀ni.
Tó bẹ́ẹ̀ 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 lọ lórí But ìbò àwọn ará agbọ́n adá Ahmad Lawan, ìbò wọn ni ó determine.
Àgbàgbé.
Tó bá wù wọ́n kọ́ fìbò wọn gbé àwọn ilé, tó bá wù wọ́n kọ́ fìbò wọn gbà kú, ọwọ́ wọn lágbára wà. But Nàìjíríà àti láwọn olóṣèlú tó dángájá tí wọ́n ti ń tẹ̀lé òdodo. Ìdájọ́ òdodo ò tún sí lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ibi tí wàhálà wà wà nù.
Àwọn náà mọ̀ pé kò sí. But ìyẹn la fi ń tọrọ aṣíwájú tó dáa. Ọlọ́run fún aláṣíwájú kó fún rẹ̀ yẹn fún wa ni.
Àmín.
Tabala yẹn fúnra wa tó lóun ò yẹn, à ń yẹn ẹ̀rọ ni. Tí a bá wo orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ni, ẹ̀ṣẹ̀ ló ń jẹ́ ká ìwọ̀ ẹ̀ṣẹ̀ là ń jẹ wọ́n ti nínú ìwé ẹlẹ́fẹ̀ olódodo pín bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
God bless Nigeria. Nigeria ọ̀dà.
Àmín o, àmín o, ẹ ṣeun.
Ẹ ṣeun bàbá. Ẹlú, ẹ káàárọ̀.
Hello.
Ẹ káàárọ̀.
Ẹ kú ètò.
Ẹ ṣé o.
Yes sir.
Ẹ ṣeun, alówó jọbẹ ní láti Kwara.
Láti Kwara, ẹ ṣeun bàbá.
Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ̀yin oníròyìn.
Yes, sir. Yes sir.
Ṣé INEC ló yẹ kó máa determine, ló yẹ kó máa dájọ́ ohun tó ṣẹlẹ̀ sí Lawal ẹ̀yìn àbílẹ̀ ẹjọ́? Why tí INEC ò fi ní judiciary on its own who can interpret the INEC law, tó wá jẹ́ pé wọ́n wá fowó ra gbogbo ẹ̀ nílé ẹjọ́? INEC ló yẹ kó ní judiciary tí wọ́n wà tí wọ́n lè interpret ohun tí kìíní ẹ wo bàtà interpret èyí tó ṣẹlẹ̀ lọ́sùn sẹ́ni pé wọ́n pe INEC officer wá sí tẹlifíṣàn kan tó interpret ìtumọ̀ BVAS. Abẹ́gẹ́ ti sì pé tí ò bá sí service, BVAS ò lè gbé gbogbo complete number jáde, torí ẹ̀ ló ti ń gbé nọ́mbà ségesège jáde. Tó kí ló wá dé tí INEC ò fi ní judiciary tiẹ̀ separate tí wọ́n ní fowó rà wọ́n? Tí wọ́n pé ìpìlẹ̀ ìjọ tó ń bá a lọ nísìnyí, ó túmọ̀ sí pé ọjọ́ wa kí ni làwa tó ń wà? Ẹ tí ẹgbẹ́wèé jáde kẹ́ wo ẹ̀mẹ́yẹ tí làwa ti lọ.
Tọ́, ẹ ṣeun.
Ọ̀rẹ́ ò tí yanjú o.
Ẹ ṣeun bàbá.
Ọlọ́run tún orí.
Àmín. Ẹlú, ẹ káàárọ̀.
Káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ṣé o bàbá.
Orí program la pè sí.
Ẹ tẹ̀wájú, orí program náà lẹ́wà, tá lẹ́ ń bá sọ̀rọ̀ láti bò?
Láti Òkìtìpupa.
Láti Òkìtìpupa, kí ló kọ yín?
Ok. Ẹ jọ̀ọ́, ìdájọ́ tí wọ́n ṣe yìí. Orúkọ mi ni Kamaldeen Akínyẹmí Bàgùdù látòkìtìpupa.
Ẹ tẹ̀wájú.
Ẹ jìnnà sí tẹlifíṣàn.
Ẹlú, ẹ káàárọ̀.
Ẹ̀lú, ẹ káàárọ̀ o.
Yes sir.
Àkùṣe.
Yes sir.
Imam Bello Abdulrasaq láti ẹ̀kọ́ pẹ̀lú ọ̀rẹ́ ni.
Ẹ tẹ̀wájú sir.
Nípa wàhálà olówódé la kọ́kọ́ fẹ́ sọ ná.
Ẹ ṣé bàbá.
Ẹ dákun, ẹ bá bẹ ìjọba àpapọ̀, ọ̀pọ̀lọpọ̀ ń kú. Ẹni tí ń ṣàìsàn òróró lò, iye owó oúnjẹ wá tí a fẹ́ da ètò ìdìbò rú ni. Tó bá ń pé àbákú ní ṣèbò ètò ìdìbò Nàìjíríà kó má jẹ́ ká ṣe eléyìí ń lọ bẹ́ẹ̀. Nípa ti Ahmed Lawal, eléyìí tí adájọ́ dáhùn, automatically ó jẹ́ òun hàn pé pérépépé kì í ṣe ìrú ni adájọ́ yẹn ṣe, ó kanlẹ̀ já olè fún Ahmad Lawal ni.
Ẹ má mà sọ bẹ́ẹ̀, ilé ẹjọ́ mà ní.
Nàìjíríà náà rí nígbà ayé bàbá Ọbásanjọ́, tí ẹni tí ó wà níbì kan tí wọ́n dìbò fún lọ́sùn ní sẹ́nitọ̀ tó náà wọlé, tó automatically kì í ṣèrú mọ́, kì í bẹ̀rẹ̀ ṣe tuntun mọ́.
Ó ti di ìṣe.
A jẹ́ pé a ní ìdájọ́ òdodo ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwa tá a jẹ́ mẹ̀kúnnù, àwa ni kọ́ ló máa ṣàánú wa o. Àwa mẹ̀kúnnù à ń forí fáwọn wàhálà yìí o. Gbogbo olóṣèlú wa ti ń pariwo ní báńkì o. Ìyẹ̀ òjò lówó o. Àwa mẹ̀kúnnù kan dẹ́kun ṣàánú wa, kó má jà kú nú yà.
Ẹ ṣeun.
Àwa là ń forí fa.
Ẹ ṣeun.
Ẹ̀yin oníròyìn wa, ẹ̀ ní sórí ibú o.
Àmín, àtẹ̀yìn náà.
Ẹ Kaftan TV, ẹ mọ̀ lọ́wájú o, à ń gbádùn yín gan ni.
Ẹ ṣeun.
Ẹ̀yin lẹ́ẹ̀ jámọ́ tí ó lọ Nàìjíríà, ẹ ṣé pọ̀.
Ẹ ṣeun, adúpẹ́.
Ẹ ṣé bàbá.
Ẹlú, ẹ káàárọ̀.
Yes sir, tá là ń bá sọ̀rọ̀ láti bọ̀?
Ọlárẹ̀wájú ló ń sọ̀rọ̀ láti Gàsàká ní Ìlọrin ní Kwara State.
Ẹ ṣeun, ẹ tẹ̀wájú sà.
Ṣe rí ọ̀rọ̀ títí Láwà tó ṣẹlẹ̀, ó wà greedy ni. Number one bẹ́ẹ̀, Láwà ti wà ní house meeting láti 1999. Tẹ́ bá kà á nísìnyí, this is almost 24 years ní tó ti wà ní house. Ṣé dandan ni kó ṣèjọba lé àwọn tó wà ní constituency? Ṣé dandan ni kó ṣèjọba lé wọn lórí ni? Kò kí ń ṣe dandan, kò kí ń ṣe must. Ìyẹ̀lẹ̀ máa ti mọ̀ pé nǹkan kẹ̀kẹ́ tí wọ́n rí ń bẹ̀, wọn ò fẹ́ kí ẹlòmíì dàbí àwọn. Reason yẹn tó fi wò ó pé àfi dandan òun ni kóun wà ń bẹ̀. Ó fẹ́ jẹ president Nàìjíríà, ó fẹ́ kó láti ẹni kò jẹ president Nàìjíríà, Ọlọ́run ní kó bọ́ sí ẹ̀ṣẹ̀ tó wà lọ conduct another election, ẹ̀ wá ní o fi win. Ṣé òun nìkan ni níbi bẹ̀? Ṣé òun nìkan ló fẹ́ máa sìn? Òun nìkan ló fẹ́ máa contest ni? Ṣé lómi ò gbọdọ̀ contest ni? Irú nǹkan tóun rí tẹ́lómi náà bá contest, tóun náà bá rí, òun náà láwọn ibi tóun náà máa dí àtàwọn tóun níbi tóun náà máa ṣe. Ṣé òun nìkan ni? So irú ìgbà yẹn, ó wà greedy, ìwà báyẹn ò dáa.
Ẹ ṣeun, àdúpẹ́. Ẹ ṣeun, ẹ má bínú, àkókò yẹn ti lọ. Bàbá wa láti ilẹ̀ Olújì, a nílò láti já ní àhín nítorí pé àkókò ti lọ, àmọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ ó ń wọ̀ wá lákìyẹmí ara.
Tá a bá sì ní ká máa
Tá a bá ní a máa gbọ́rọ̀ yìí lọ bàbá, àmọ́ tó máa sọ pé lára àwọn tí inú mi máa ń dùn láti gbogbo àwọn tí inú mi máa ń dùn láti gbọ́ ọ̀rọ̀ wọn bí wọ́n bá pè tí wọ́n yànnà náà ní dáadáa náà lè wà ní ara wọn. Bàbá wa láti Òṣogbo, àwọn bàbá wa láti ìpínlẹ̀ Niger, gbogbo yín pátápátá, ẹ ṣeun, àdúpẹ́, ẹ jẹ́ máa lọlé.
Ó dáa, títí ọjọ́ mi tá a tún máa pàdé, Ọpẹ́yẹmí Amúsàn Àlàní Ọ̀kín mú ń dágbére wípé ilé òní lé wa, ọ̀nà nínà wa, àníri ń gbé sọnù bí ó ṣe bí ọmọ.
Títí ọ̀la tátúnjọ máa pàdé, ó ṣe kíni o.
Ó dàbọ̀.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Kaftan Television Yorùbá.
Àwòdì wá lọ sí bàlọ́ rè yẹ́.
A padà dé lára ọ̀tún. Ọjọ́ 1 oṣù kẹfà lè tó gbìnàyà padà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lé kéńkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.